إنك لا تدري.
Ẹ̀rí alábòsí, alábòsí, kò sí ní tó lè ṣe lójú alábòsí, ò lè rí ìṣe, yóò lọ rí ìṣe náà ni.
إنك لا تدري.
Ọlọ́run, gbogbo alábòsí tí ń bẹ lára ẹ̀mí pẹ̀lú rẹ tí ò rí oore wa sọ, tó jẹ́ pàbùrù wa ní sọ tá a lè sọ oore fún Ọlọ́run ọ̀ dédé ń tọ́ bá mà pé yọ tọ́ sí lágbàá kò ní ọba wa ṣe fún.
فإنك لا تدري متى أنت طالب.
Àbá imam, ẹlòmíì kò sí oore tẹ́ ẹ lè ṣe fún, kò ní rí oore yẹn.
أنت من الرحمن.
Kẹ́ ẹ máa fi àwọn gold, kẹ́ ẹ máa fi gbé oúnjẹ fẹ́ lòmíì, yóò lè ṣe náà ni. Mo máa fi ń sọ mi ọ̀rọ̀ mi gbogbo ìgbà pé ajá tẹ́ rí yẹn, ajá tẹ́ ẹ bá fún ajá lóúnjẹ àlọ́rọ́jọ́ àfa yìí lọ jókòó síbi kan lóúnjẹ fún ìjọ 3, ajá ò mọ̀jú yín fọ́dún 3.
عليك.
Tẹ́ ẹ bá fún ọmọ èèyàn lóúnjẹ fọ́dún 3, láàrin ìjọ 3 ni ó fi bà ẹ́ jẹ́.
إذا ما جاني الخير طالب ولا تمنع.